Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Online. I don't watch ẹ̀bẹ̀ tó bá ń wo, mo ti máa ń sọ, ẹni tó bá ń wo show ló máa mọ̀ pé ló máa ṣe pé òun fẹ́ wákàtí àwọn fẹ́ bá jà. Ayé èmi ò ń ṣayé, èmi ò wáyé ìjà ní ayé tèmi. But we cannot sit down ká máa wo lórí burúkú ọmọ Dorcas yìí kó dẹ̀ báyé jẹ́. Ó mú èèyàn kan, ó dẹ̀ pa, ó pa tọmọtọmọ ni. Àwọn ọmọ yẹn, kọ́nà bá aṣọ wọn ni. Tó máa ti fi nǹkan gbórí, tó máa ti fi nǹkan sí orí wọn, tó máa ti fi nǹkan gbá orí wọn, tó máa kọ́ lọ ra picture àwọn ọmọ yẹn wá ń sìn yìí. Gẹ́gẹ́ bí bàbá ẹ̀gbá ṣe sọ, I'm telling you, those children will have remained like a skeleton. Ṣẹ́ni tó lówó lọ́wọ́ ló fẹ́ bọ́ bàbá ìbejì? Ṣẹ́ni tó lówó lọ́wọ́ fẹ́ bọ́ bàbá ìbejì? Kò ní. Kí ló fàjọ wọn àti Suleiman lé nísìn? Torí pé kò lè sanwó ilé ẹ̀yẹn ni. Ìyẹn wá lórí ìyẹn tí ìyẹn ti ń pẹ́sẹ̀ pé, ah, Dorcas o, ah, owó ilé òun ti ń dí o, ó ti ń pẹ́sẹ̀ ẹ̀. Òkè kò dá lóhùn, sọ pé òun ò dá lóhùn. Ó wá bọ́ sórí social, ó bọ́ sórí social media. Ìyẹn bá rí bẹ́ẹ̀ pé, ah, mummy wa, báwo ni iṣẹ́ wa? Òkè ó ṣá sí blocking ni. Ẹ̀ṣẹ̀ wá rí ẹ̀mí burúkú tó wà nínú ẹ̀ yẹn, bí Ọlọ́run ṣe ní agbára tó, ó bá sọdún wọn pé àyèmí ọmọ wèrè, jẹ́ kí n block ọmọ wèrè, jẹ́ kí n block ọmọ wèrè yìí. Ọlọ́run tó wá mú ẹ, ó wá ṣe sọ́wọ́ ẹni tó mọ àṣírí ẹ. Suleiman Ọlámídé, àbíkí wọ́n ti ń porúkọ ẹ, máa wọ ẹyin ẹ wo, kò sí nǹkan tọmọ yìí ó lè dánwò o. And I hope gbogbo àwọn shows yẹ, gbogbo àwọn communications yẹ tó ní pẹ̀lú ọmọ yìí, I hope you have saved it in some way tó pé tó bá dẹ dúró lé ní ìsìn, tó gba fóònù ọwọ́ ẹ, kò sí nǹkan tó máa bá ń bẹ̀. You saved it to be able to use for your own defence. Àwa wí tán, ó wá ọmọ wa bọ́ta, ọmọ wa ń kó fún ẹ nǹkan tó yẹ kó wá wọlé lọ sẹ́yìn. Ẹ̀mí yẹn ló ń tiẹ̀. Ìyá ìbejì ló ń ṣiṣẹ́. Kú iṣẹ́ o, ìyá ìbejì. Ẹ̀yin ìbejì náà, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Tọmọ yẹn ti bọ́ sábẹ́ yẹn, tó ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló mú ẹ pé you know you don't want to be, wọ́n ṣe máa ń pè, o fẹ́ kó máa blackmail ẹ. You know Olamide will blackmail you till you die. Yes, ẹrù ẹni ó máa gbé ní. Ìwọ ló ṣiṣẹ́ àṣírí sọ́wọ́ Olamide. If you know you cannot walk a straight life, o lè ṣiṣẹ́ dáadáa nílé ayé ẹ, right? O lè ṣiṣẹ́ dáadáa nílé ayé ẹ, o lè rìn straight forward in your life, then leave it. For the fact that you are using people to do your bad things, my dear, oh no, no, my dear, olórí burúkú, o ò lè jẹ lọ. O ò bá mú wọn lọ sí ìdí ògùn kọ́ lọ búra, because I know that's what you've been doing with some of your people. But let me tell you something. Bí Lẹ́gbàá ṣe sọ, you are coming out, those people are coming out to talk about it. Nígbà tí ẹ̀mí ìyá àbèjì bá tì wọ́n, wọn ò ní wọ́n tó máa sọ. Òun ló mọ tó fi ṣiṣẹ́ yẹn, àṣìṣe ló bẹ́ẹ̀. You think it's ojú lásán? She don finish Olamide's life. Ó finish Olamide's life. Wàhálà tí yẹn máa nìyẹn, wàhálà tí yẹn nìyẹn. Ẹni tó bá kọ́ níkà, ìkà wà nù. I don't pity anybody that could enter into Dorcas Adeyinka's trap. I don't pity them, never. Ebi wo ló ń pa ẹ́ tó yẹn? Olamide, you're doing well before you moved into. You think Fracas has money. Fracas doesn't have money. It has money with the evil people. They will give you owó, wọn ò ní fún ẹ lówó tó máa là ẹ́. 20K lẹ́nìí, 100K lọ́la, ṣé owó yẹn là ẹ́? Kò là ẹ́. 100K yẹn ò lè tó ẹ jẹun. Bó ṣe rí fìdìgbọ̀n yẹn, torí fìdìgbọ̀n yẹn mọ̀ pé wọ́n máa jẹ jẹkújẹ, yóò bí wọ́n máa jẹun bí ẹni ń jẹ kínní ni. 100K yẹn ò lè pay ẹ, kò lè ká ẹ fún, let's say tó bá manage, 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 kò lè ká ẹ fóṣù 5. Ẹ jọ, bóyá mo dẹ̀, bóyá mi mọ̀ ṣe ń ra nǹkan mọ́ nílé ni. Kò lè kẹ́ ẹ fún oṣù 5, 100K yẹn fún oúnjẹ ni mo sọ fún ẹ yẹn. Ó wá ta soul ẹ. Ẹni tó fẹ́ ṣe, ẹni tí wọ́n kọ́ níka, ìka ti wà nú ẹ̀ ni. It's as simple as that. It is as simple as that. So I do not pity you, but For you, because ó ti padà sí yìí. Mo wà sure wọ́n ti ìyá yẹn sọ lórí orí show ẹ̀ lọ́jọ́ yẹn tó ń bá Dorcas sọ̀rọ̀ pé ó sì máa padà. Òun náà sọ pé ó máa padà. They know tó bá fi owó tọ́ṣẹ́rẹ́ tún ẹ̀ nísìnyìí, wàá padà. You sold your soul to the devil. Yes. Nísìnyí wọ́n mọ̀ kó ò ní dákẹ́. A máa fi 20,000, 20,000 fún ẹ, 10,000 fún ẹ, wọ́n rò kó náà máa gbà, wọ́n náà wá dákẹ́. Ó máa bímọ lẹ̀ tó ẹ pọ̀ ọmọ yẹn lọ́mọ ẹ lóòótọ́, ó máa bímọ lẹ̀. Bó ti bímọ nísìnyí, wọ́n máa tún wàá yìí fún yàn kan lóyún náà, wàá yìí fún yàn kan lóyún, wàá yìí bímọ. Ó wá rò pé ìyá yẹn ò ní jọ ọmọ ẹ bí ìyá yẹn ṣe ń jẹ Dorcas. Ó kù díẹ̀ nísìnyìí, tó o bá kọ yẹn ságbà, wọ́n hàn gẹ̀ ní tó bá yá, because ó máa lọ jalè. Wọ́n á kà á mú bó ṣe mú ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ tí wọ́n kọ́ yẹn ságbà lórí tẹ́sí ground. Ọlọ́ọ̀mọ ẹ̀ka pòfo, àpòfo òbò, àpòfo inú tó bí wá sí, tá fi gbé ọmọ fóṣù 9, ọmọ méjì tán. Adébísí, ó ti pòfo láyé tó wáyìí, ó ti pòfo. Ọmọ kínní, wọ́n yìnbọn pa ni. Eléyìí, spiritually ó ti lọ. Spiritually, she's gone. You called yourself a prophetess. You called yourself a prophetess. Ọmọ ẹ, gbogbo ọmọ tó bí fún ọkùnrin burúkú yẹn, gbogbo àwọn ọmọ yẹn, ọmọ wọn dẹ̀ ṣòfò lójú ayé ẹ. Eléyìí ti lọ o, ó ti lọ, ó ti lọ tefetefe. Wọ́n pé kí ni wọ́n máa ṣe máa ń pòwe yẹn, kíní kan kì í ṣe kíní kan lójú wéré. Tó bá ṣe oògùn, oògùn kì í jà lọ́jọ́ yẹn náà, oògùn kì í jà lọ́jọ́ yẹn. Ó sì gbàgbé ọmọ ẹ Dorcas Adéyínká Adébísí, mo bá sọ̀rọ̀ yìí o. Wọ́n ti gbé ẹbọ fún ọmọ ẹ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lórí social media yìí. Èyí tó ń gbé wá sójú ayé nìyẹn o. Èyí tí ààrí ń kọ́ tó ń ṣe lẹ́yìn nígbà tọmọ yìí kan náà tó lọ, ó lọ sí òkè dìdì. Bàbá yẹn, ẹ̀mí ẹ̀ fẹ́ lọ sí. Definitely ọmọ yìí ó ti wọ ẹrù ayé, ó rù sẹ́yìn, ó rù síkùn ikùn ẹ̀, ẹrù ayé ló wà nú ẹ̀. Ọmọ ẹ ti lọ, ọpẹ́lọpẹ́ àjẹsára táwọn bàbá èdìdí ní lára. Ẹ má believe gbogbo Jésù, Jésù, Jésù. I'm a Christian. Inú òrìṣà ilẹ̀ wa tán tí wọ́n gbà lọ́wọ́ wa ká má gbà mọ́, ibẹ̀ ni wọ́n ti gbé lọ ń gba agbára. Wọ́n gba agbára, wọ́n lọ fi máa wàásù ní church. Wọ́n gba agbára, wọ́n lọ sí mosque. Wọ́n tẹ̀lé pé káwa wá mú òrìṣà ilẹ̀ wa ká sọnù, ká má ṣòrìṣà mọ́. All those people, they working hand in hand with àwọn òrìṣà ilẹ̀ wa. Wọ́n á fi Jésù bójú fún yín. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ bàbá, ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàwọn òrìṣà ilẹ̀ Yorùbá ló gba bàbá Èdìdì là. Bàbá Èdìdì ti fẹ́ lọ. Wọ́n pẹ̀lú ọmọ ìyá Àjànàkú ni ẹ̀rù Dorcas. Ẹni bá jẹ àyàdé ọmọ yẹn gan, ó ti gbé jombo. Bó gbẹ̀yìn wọlé tó fún pa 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 lẹ́yìn gan, ó gbé jombo. Bó ṣe wáńkì wáńkì pẹ̀lú ẹ̀ lórí social media gan, ó gbé jombo, because ẹrun ètùtù ni ọmọ yẹn, ẹrun àgbà ni ọmọ yẹn. Ó ti tẹlẹ̀ mọ́lẹ̀ bàṣù bàṣù bàṣù. She removed Olamide from Asiwaju blog. Yes, I'm coming to that, sir. Oh, man. She did. Ẹrun àgbà ni ọmọ yẹn. Kò sílé kan tó wọ̀ báyìí tí ò bàjẹ́ rí. Yes, was it Last King that was talking on the Legba show? Saying, ṣé kò tí ì sú ni? The same tactics, the same, that's the reason why I said I don't want to come out to come and talk about this, because it's the same thing we're going to be talking every day. Change your tactics. Tó bá ń bọ̀ kọjá, wàá pé ìyàwó, wàá gbé ìyàwó wá sórí social media. Nígbà tí mo gbọ́ pé ó gbé ìyàwó, ó gbé Yẹ́misí wá, ṣé Yẹ́misí náà ń pè, ó gbé wá. Tí bá ti ṣe àwọn orúkọ tó bá ti ń tàlì mọ́ àwọn people yìí, àwọn orúkọ yẹn máa ń rùn sí mi ni. Ẹ má bínú ẹ̀ tó bá ń jẹ́ Yẹ́misí.
Àwọn orúkọ yẹn máa ń rùn sí mi pé ṣé àwọn èèyàn lélẹ́yìí, because it now stick. Bẹ́ẹ̀ mi gan ní OCD ní tí bá ti gbórúkọ kan báyìí tó wọ yẹn, orúkọ Dorcas báyìí, tí bá lẹ́yìn tó jẹ́ Dorcas báyìí, máa ń sá fún wọn ni. Mo máa ń sá fún wọn ni. Dorcas, tí bá ti gbọ́ dọ́ èyí tó kù, mo fẹ́rẹ́ fẹ́ ni. And God so good. I will say God so good because I have a lot of Yemisi beside me in my family everywhere. Ó dẹ̀ ń dùn mí gidi gan ni. And for now, touch wood, I've not seen any Dorcas in my family, and I hope I'm not going to see it. But tó bá wá bẹ́ẹ̀ náà, ó wá bẹ́ẹ̀ náà ni màá kàn máa wò pé ẹ jọ, orúkọ wo lẹ tún ń pọmọ yìí tó yàtọ̀ sí Dorcas? Màá pè. Olúwa Yẹmisí, orúkọ tó dání, but Olúwa ò yẹ̀wọ̀ sí o. Wọ́n Yẹmisí, olórí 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 gbogbo ọmọ obìnrin. She will do the same thing. Ó dó Ṣẹ́gun, ó gbéyàwó ẹ̀wà, ó dó tìkìdí náà, ó ń báyàwó ẹ̀ fa wàhálà. Ìyẹn ń bá ṣe bá kàfọ, ìyẹn kàn jẹ́ èèyàn kan tó pé bóyá ìyẹn wà so reserved, bóyá àwọn ọmọ bọ̀tá ni ìyàwó tí ó ń ṣe wáńkéwà pẹ̀lú Amẹ́ríkà yẹn, ìyẹn ra dákẹ́, bóyá ìyẹn jẹ́ ọmọ Christian tó gbọdọ̀ jẹ́ pé ọkọ òun ó ti disgrace òun tán. Olórí burúkú tó ní wá gbóhùn wá sórí social media kó tó máa béèrè question pa ọkọ òun lọ́wọ́ òun. Wọ́n pe iṣu ẹni ló mú ẹni tọwọ́ bepo. Iṣu kí lórúkọ bọ̀bọ̀ tí ó tó gbé jáde yẹn, tó gbé wọ̀wẹ̀ jáde yẹn l'Amẹ́ríkà yẹn? Iṣu bọ̀bọ̀ yẹn ló mú ló tọwọ́ ìyàwó ẹ̀ bepo báyìí. Ẹ́ iṣu bọ̀bọ̀ yẹn ló mú ìyàwó ẹ̀ ló tẹ̀ bepo báyìí. Ṣé rò pé wọ́n máa fojú re wo àwọn couple yẹn l'Amẹ́ríkà ní church tó bá wà? Olórí burúkú ọkùnrin. Nǹkan tá à ń sọ fún yín náà nìyẹn. Ìwà ọmọ ọmọ ọmọ. Oh God, I don't want to talk about that because màmá tún máa bóra mi nìyẹn. Ìyẹn náà ní ohùn lẹ́nu báyìí, ó kọlà sóhùn báyìí bí àwọn aráàlú ẹ̀. Ó ṣe jẹ́ pé ibi náà máa ti máa ń gbẹ̀yìn èèyàn yìí torí Ọlọ́run. Right now, ẹ má bínú, I will not be able to see any comment again because I have to go and see where Babalegba stopped so I can quickly carry on from there. Mi kò mi fẹ́ pẹ́ náà, but gbogbo àwọn kan tí mo ti gbé sínú mi tí mo fẹ́ sọ látọjọ́ yìí tí mo ráyè àti sọ is now coming out now. Ẹ jọ̀ọ́, another call coming. Ẹ má bínú o. Àwa ta níṣẹ́ leléyìí o. Ẹ má bínú o. Wọ́n máa ṣe ń pè wá láti máa jẹ́ wọn ni. I'm on call today, so I have to make sure I get answer the call straight away. That was mo ṣe gbé sí ringing and silent. What's going on? Okay.
Aṣíwájú bloggers.
Ẹ má bínú o.
Mo máa gbé adé àwọn ibì kankan, ẹ máa decode ẹ̀.
A ti decode my brother.
Mummy Bisi Wise, welcome ma. Ẹ máa decode ẹ̀. Mo ń bọ̀, ó dà pé Ọlámídé, mo fẹ́ ká gbọ́ bíi ti kẹ́ ẹ lè mọ
I will not stop.
ibi ọ̀rọ̀ bó ṣe máa ń manipulate àwọn èèyàn.
I swear to God Almighty. Àfẹlábọ̀. Ẹni àwọn ọpọlọmọ Ọlọ́run ní gbàlágà.
Ẹ ká gbọ́ débi, ẹ ká gbọ́ ibi tó ti bẹ̀rẹ̀.
Tí iṣẹ́ ọwọ́ ẹ̀ lábẹ́lẹ̀ o.
Èyí o, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mo sọ fún pé I'm so sorry.
Oh, I could have done this thing when I'm at.
Ṣe rí nǹkan tó Ọlámídé sọ? Ṣe ń tà sọ fún ẹnìyẹn, nǹkan tẹ́ èrò pé Ọlámídé sọ, tẹ́ èrò pé bí apẹ́kẹ́ nìyẹn, òkété mọ nǹkan tó òkété ó ti mọ̀ pé Ọlámídé máa sọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ aṣíwájú bloggers. So ó wá ní láti rán àwọn èèyàn kọ́ lọ patronize ọba ńlá, àwa máa bẹ̀ ẹ́.
Ṣe rí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan pé the reason why I've not been coming out is because of this. And like I said, I'm only here for Ìyá Ìbejì. I don't do any other shows. If tí n bá ń purọ́ ẹja mi, have you seen me come out to do? No, apart from bóyá nǹkan mi tí n bá rí bí anything. I did some a show for lovely Lizzy Anjorin. Oh, that reminds me. Happy birthday, oh, ṣé Ọba Shikomako. Happy birthday to you as well. Ah, ẹ̀yin ọmọ mi ṣe wá pọ̀ báyìí. Ah ah. You are wá àti Queen wa ní the same birthday month. Ọlọ́run á dá ẹ sí o, Ọlọ́run á wò ẹ́ o, Ọlọ́run ò ní fi ẹ́ pa àwọn ìyá ẹ lẹ́kún o, gbogbo yín pátápátá, every one of you, Ọlọ́run á dá gbogbo yín sí o. Ẹ̀hẹ́n, back to my thing. Ṣẹ́rí, I don't want to come out and be doing all these things, this, this and that, this and that, because it's still the same repetition. This woman will never change. This woman, she did the same thing to Ìyá Oní Cream, Ìyá Oní Cream Onísẹ̀lẹ̀. She did the same thing to her, thinking, wọ́n ti gbóhùn lọ sí court nísìnyìí, wọ́n pé kóun lọ apologize, bí wọ́n tóun bá apologize, òun ò ní san damages. Ọmọ Dorcas, wàá san damages yẹn. Bó jẹ́ pé gbogbo nǹkan ètò rà lẹ́kọ̀ọ́ ni, ẹni tó bá mọ Ìyá Oní Cream kó lọ sọ fún, gbogbo nǹkan tó bá ní lẹ́kọ̀ọ́, ó máa tà á ni. Kò bá gbé orúkọ afọ́jú sí, ó máa tà á ni. Tó wá ti link ẹ mọ́, ó máa tà á ni. Ó bá gbé ìyá yẹn wá, bá sọ fáwọn family ẹ̀ online, ẹ jọ̀ọ́ o, ẹ bá lọ patronize ìyá o. Ó rò pé bí ìyá máa change ìgbà tó rí pé ìyá ò tiẹ̀ wo bẹ̀ rárá rárá. Afẹ́ni tó rí pé orí ẹ̀ ti kú, àfẹ́tọ́pá bá yé ayé ẹ̀ ti bàjẹ́. I'm saying it again, ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, torí ẹ̀ ti kú, ló máa fall into this bloody motherfucker's hand. She's a chameleon, but her own chameleon never changes. She never changes. Before then, before Ìyá Oní Cream, ó ti lò ó fún àìmọye àìmọye. Now, my lovely queen put out her birthday invite out. This motherfucker went again and do a something like a fún ex ọ̀rẹ́ ọ̀gá wa. Kí lorúkọ bèbí yẹn ná? Wípé at the same place. Nǹkan mo wá jókòó, mo wá wò pé, ah ah, irú èmi wo ló ń bá ọmọ yìí lò náà? Irú èmi wo ló ń bá ọmọ yìí lò? But I'm sure ṣá o, my lovely queen is doing the needful. Gbogbo yín kẹ́ gbé orí yín débẹ̀ lọ́jọ́ yẹn, kẹ́ sọ pé wá síbẹ̀ yẹn, because I do not, I'm sure AJ will have spoken to the organizer and the people who owns that place that, look here, we've paid for this, we're coming for this, we want a peaceful party. Ẹ ti máa ṣó wọn ní ẹ ti show invite tó ń gbé sórí kíní yẹn to come and dàbàrú your party for you. Bóyá ibẹ̀ lọ́lọ́run, ibẹ̀ ló máa ti gbé wọnú ẹ̀wọ̀n tí tó rán Sọjí yẹn, ibẹ̀ ló máa ti gbé lọ sẹ́wọ̀n. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbé orí wọlé síbẹ̀ lọ́jọ́ yẹn, ẹ̀wọ̀n lè máa fi lògbà lọ́jọ́ yẹn, lálẹ́ ọjọ́ yẹn. I'm sure you're doing the needful, and I'm sure you've got bouncer around. Don't fight, don't do anything. Just make sure you call the 999. Wọ́n á kó wọn lọ́jọ́ yẹn. Èèyàn ń ṣe àjọyọ̀ ẹ̀, 50th birthday ẹ̀, and invited her own friends, her own fans to come and enjoy with her. Ò bọ́ta. Mo wá wò pé ọmọ yìí, mo sọ fún mi pé ó ti tán, carcass ló kù lára ẹ̀, carcass, nothing remain for her. Òun poke, òun poke, òun gaslight, òun gaslight pé maybe AJ máa bọ́ta sọ̀rọ̀, AJ máa bọ́ta sọ̀rọ̀. AJ oníwọ̀kọ̀ pẹ̀lú ẹ̀ bọ́sọ̀rí ẹ́sàbọ̀dì yẹn, òun àti AJ wọ́n lẹ̀ pẹ́típẹ́tí ni, wọ́n lẹ̀ pẹ́típẹ́tí, kò sí nǹkan kan tó lè yà wọ́n.
Àfi tọ́jọ́ àfọjọ́ tí Esabod bá mọ̀, tó bá mọ ara ẹ̀ lágbà. So the same game she's now playing with Madam Obanla.
Àwa máa bẹ ọba ńlá lẹ́ni tó bá jà bíi kókú, tó mú àwọn wèrè olórí burúkú lójú kan, tó kó wọn lọ, ó gbé báńsà lọ, torí àṣírí ẹ wá tú. Kò dẹ́ ṣe pé o fẹ́ bẹ ọba ńlá náà pàṣẹ, but o fẹ́ ṣe kí ni? O fẹ́ fi kọ́fà wèrè. Mo sọ fún yín pé tí nǹkan kan bá.
And that's what I know about her. She will never come online to come and do an apology show. She will never do that. We all saw how you did. Then the revelation wa bọ́ta wípé o gba address lọ́wọ́ Suleiman ni. O wá gba address yẹn tán. Ọmọ yẹn sọ pé kò pé 2 hours lòún rí tẹ́ dá sórí social media. Ọmọ yìí bó ṣe wà yìí, ibi ìjà bí ìjà fìjà bí lẹ́ẹ̀kan porúkọ ẹ̀, ó kàn dùn mí pé àwọn tó jẹ́ fìjà bí àwọn olóríire èèyàn ni. Bí ìjà bí ìjà ló wà náà yọ ọmọ yìí, bí kó máa ba yéèyàn jẹ́. Kí ló mú tó jí láàárọ̀ kùtùkùtù tó rò pé ọ̀dọ̀ ọba lálọ́ yẹ kóun lọ? You want to control people. You want to control people. Mo ṣì máa tún sọ lẹ́ẹ̀kan sí, ẹni tó bá fall into this bloody motherfucker's trap, ẹni ẹ jẹ́yàn burúkú náà ayé àtọ̀run ẹ̀, and ó dẹ̀ máa jẹ́ an enabler fún ọmọ burúkú yìí, because you are enabling her to do all this fucking shit that she's doing every day. Right now, you do not even need to affiliate with her. Just like ìyá oníkìrìmù ṣe. Wọ́n jó wọ́n gbọ́dọ̀ ṣerú nǹkan tó ṣe fún ìyá oníkìrìmù, ìyá sẹ̀lẹ̀. Wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tó ṣe fún ìyá yẹn. Wọ́n bà yóò ta obìnrin yẹn jẹ́. Ṣọ́ọ̀bù obìnrin yẹn ò gbórí mọ́ dìsí bá ṣe ń sọ yìí. Wọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún èèyàn. Kí wọ́n rò pé màá tún wá bẹ́ẹ̀ máa ṣe ọmọ mi pẹ̀lẹ́, àbúrò mi pẹ̀lẹ́, ó ṣe. Obìnrin yẹn tí kìnìún máa dìde, bóyá wọ́n change hands ni, ó ta ibẹ̀ yẹn, ó move to another place. Maybe someone else will come and use that place. Gẹ́gẹ́ mo lè ṣe sọ fún yín, ẹlẹ́ran ara ni èèyàn ní èmi, mo dẹ̀ mọ̀ likewise ẹlẹ́ran ara ni yín. Kí obìnrin yẹn gbé igbá wípé à ń ṣe steaming yẹn fún women yẹn, kí wọ́n ti ń pa nǹkan tó ń ṣe yẹn, kóbìnrin yẹn gbé igbá yẹn lénìí, igbá yẹn ò ní ṣí o. Fact mo sọ fún yín yẹn, because èmi gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara, mo tún jẹ́ ọmọ ìlú ẹ̀ gangan, ọmọ ìlú madam yìí gangan. I will not go there because wọ́n pè ìgbẹ́ tí ń tí létí àwo, kí ló máa ti máa ń pè, bójú bá kúrò ń bẹ̀, ọkàn ò ní kú. Èmi mo ń sọ tèmi o, I don't know about any one of you. Mi ò ní lọ síbẹ̀. Ó lómi ara mi o, kò lómi ara mi, mi ò ní lọ síbẹ̀ mọ́, because that is the extent, the depth of the damages this girl has done to this woman. So ṣé kò ṣe fún Madam Ọbálá náà? Ó lọ, ó pè ní thug, ó pè ní thug. Wọ́n tún wá mú ìyá yẹn, wọ́n tún tì í. Kágbé mi ìyá yẹn, màá wá kágbé mi ìyá yẹn ni. Ah, mo mọ bó ṣe ń pretend báyìí, máa ṣubú, máa ṣubú sílẹ̀ báyìí, ẹ gbà mí o. Wọ́n máa gbé mi lọ́sítù ni. Ẹ̀wọ̀n ló máa kú sí, ẹ̀wọ̀n ní Dorcas máa kú sí. Ó kàn pé because ìyá yẹn, ó bá ìyá yẹn lábo. Ìyá yẹn fẹ́ rí ní lọ kó lọ mú kó lọ nà àwọn tí wọ́n ń ti ìyá yẹn. The picture is there. Dorcas Adéyínká, the picture is there. Everyone can see it. It's still circulating online as I'm talking. So what kind of kí wọ́n ti ń pè, kí n tó fẹ́ ṣe damage control tó fẹ́ ṣe? I'm saying this again. Ẹni tó bá gbà kí ọmọ motherfucker yìí kó rob òun with stupid apology, ẹ̀jẹ̀ àwọn èèyàn mélòó ló ń rajà lọ́wọ́ ẹ̀? Àwọn èèyàn mélòó ló ní nínú club ẹ̀ yẹn, nínú ẹgbẹ́ òkùnkùn tó wà yẹn, tó lè lọ ra ọjà lọ́dọ̀ Madam Ọbanla? She's got no jack, she's got no body. Àwọn tó ń bọ́ ni bó ṣe wà yẹn, ẹ̀mí ẹ̀ ti ọrùn ẹ̀ ti gùn, owó wọlé bó ṣe kó wọlé mọ́.
Wọ́n ti bà kí wọ́n ti ń pe owó wọn tó ń gbà lórí social media, wọ́n ti bà á jẹ́. Owó ò wọlé mọ́. Gbogbo àwọn tó ń fà lẹ́sẹ̀, mummy wa, mummy wa, ó ẹ̀gbọ́n tó máa bọ́ síta nípa àwọn kan béèrè owó lọ́wọ́ òun. It's true. Nígbà tó ṣe yànfùn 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 bọ́mọ yìí tó má jù sí, èèyàn kan tún sọ pé tó má jù sínú, tó ń jù sínú uncountable, owó yẹn máa lọ ní account, owó tàdé kà, owó yẹn máa, ẹ máa ka owó yẹn ni, because spirit tó ń bá ọmọ yẹn lò, spirit tó yẹ pé kó má rí rere ni, kò dẹ̀ lè rí rere tó máa fi kú láyé ẹ̀. Fact mo sọ fún yín yẹn. Ṣé ẹ tí ì rí nísìn láti ìgbà tí one year, okay, let's forget ìgbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú AJ 2016, tó bẹ̀rẹ̀ pẹ̀lú wa kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ibi tó bá ti ń dùn lọ́mọ yìí máa ń bàjẹ́. Ẹsẹ̀ iwin tó kó sẹ́sẹ̀ yẹn, ẹsẹ̀ iwin tó bá sọ pé kó ṣí ẹsẹ̀, kẹ wo gbogbo toes ẹsẹ̀, ẹ rí pé toes ẹsẹ̀ tó bóyá ẹ máa rí toes ẹsẹ̀ tó máa pé gan, bó ṣe wà yẹn, toes ẹsẹ̀ ò ní pé. Ṣé ìtí gbogbo wá ní 10 yìí, ṣèbí ìkànnà ọwọ́ ẹ̀, wọ́n pé 9.5 lọ́wọ́ ẹ̀. Tẹ bá ṣí ẹsẹ̀, toes ẹsẹ̀ ò ní pé. Àǹjọ̀nú burúkú lọmọ yẹn, àǹjọ̀nú burúkú. Ọlọ́run máa ń gbogbo nǹkan tó Ọlọ́run dá dáradára ni. Ọlọ́run ló mọ nǹkan tó, Ọlọ́run ló mọ bó ṣe ibi tó gbà wá sílé ayé. Bóyá ìyá yẹn, nígbà tí ìyá yìí lóyún, ìyá yìí ló ń tọwọ́ bọ nǹkan ìkà. I still believe gbogbo nǹkan tó Ọlọ́run dá sẹ́ dáradára ni, but inú tunnel tó gbà wọlé sílé ayé, ìyá ẹ̀ olórí burúkú ni, because fact mo sọ fún yín yẹn, sperm tó dẹ̀ jẹ́ ọmọ yẹn, olórí burúkú ni. Ẹ wá mọ ìgbà tó wá gbanú tunnel ìyá ẹ̀ wá, ẹ mọ nǹkan tí ìyá ẹ̀ ti jẹ ni ṣe àtẹlẹ inú ẹ̀, ẹ mọ nǹkan tó ti jẹ, ẹ mọ nǹkan tó ti mú, ẹ mọ ẹ oyè ẹ̀mí tí ìyá ẹ̀ ti gbà kí ìyá ẹ̀ tó bí ọmọ yìí náà kọ́. So ibi tó gbà wọlé ní nǹkan burúkú ti kàn án. Ẹsẹ̀ kó ṣe video show, báwa ṣe ṣí ẹsẹ̀ wálẹ̀ báyìí, kó yà kó gbójú ẹ̀ sí, kó ṣó ẹ wálé ẹsẹ̀ ìka márùn, ìka 10 tó wà lẹ́sẹ̀, ẹ rí pé bóyá ìkọ̀ọ̀kan náà ìka yẹn á ti jẹ, àbí kó ṣe kìtìpọ̀ kìtìpọ̀, kó má ṣe àwọn tí wọ́n lè ṣí, àwọn tó máa wọ bàtà tẹ́ pé ìgbà ẹrù iṣẹ́ tí ní kó wọn slippers rí bàtà wà lẹ́kọ̀ọ́, bóyá àbúrò ẹ̀ ní àbí ẹsẹ̀ yẹ it's he, it's me. Olórí burúkú, ta ló bèrè ẹsẹ̀ lọ́wọ́ ẹ̀ kó máa ṣó ẹsẹ̀? Ẹ̀yin tí níbi tó ti gbé wọ slippers rí, ẹ ti gbé tó gbé wọ sandal rí. Sọmọ làwà báyìí o, ọmọ burúkú yìí á lọ kó sínú trainers ni o, àbí kó lọ kó sínú ṣé UGGC bàtà nínú ooru. Àwa lọ bí iṣẹ́ gan ni kí làwọ̀. I put on a nice sandal, mo lọ ṣe manicure, pedicure, wípé ẹ̀hẹ́n, ọmọ set up, kó lọ síbi iṣẹ́. Gbogbo toes ló ń kán mọ̀nàmọ̀nàmọ̀nà báyìí. Ẹ jẹ́ ẹsẹ̀ kó bọ́ta kó wá ṣe títí ẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ẹ̀yin tí wọ́n lọ ń pè kọ́ wá raṣọ lọ́dọ̀ yín, kọ́ ra bàtà lọ́dọ̀ yín, kọ́ ra gold lọ́dọ̀ yín, ẹ jọ̀ọ́, mo wà sọ pé my lovely brother ti sọ ó ti ó mọ àǹtí ẹ lẹ́gbàá, mọ àǹtí ẹ pé àǹtí ẹ ò lè gbà bẹ́ẹ̀.
Tí ń bọ́ síbi nǹkan, ó máa ẹ̀rí pọ̀. Ọlámídé ló ṣì ń bá fà lọ́wọ́, ó tún sáré lọ rán yẹn sọ̀dọ̀ bá ńlá. Tọ́ba ńlá bá sọ ẹni kinní kan, á tún máa wá nǹkan kan tó tún máa fi páṣì tọ̀dọ̀ bá ńlá. Hello, ó ń wá everything. Ìgbà kan ṣe bí ó máa ń ràn wọ́n, ìgbà kan máa ń ràn wọ́n èèyàn sí mi nínà nínú team ẹ̀ lẹ́gbàá. Jọ rántí pé wà á ti òkété ti jọ ṣe rí. Mo ní ṣe nǹkan tèmi máa ń sọ fún wọn nìyẹn, because awí fúnni kó tó dání àgbàjàkadì òun lọ́rọ̀ tèmi. Mo ní ṣe bẹ́ẹ̀ wà ń bẹ́ẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ṣe show fún mi. Most of àwọn speaker tó ò lè dá mi lẹ́nu dúró lónìí, wọn ò lè confront ẹ̀ ńgbà yẹn ni pé, ah, máàlù yìí dẹ̀ dúró, máàlù yìí ò sàn kankan o, máàlù yìí ó ti lọ jẹ́jẹ́ o. But wọn ò lè sọ̀rọ̀ ńgbà yẹn torí wọn ò fẹ́ kó wá fún wọn. Wọn ò fẹ́ kó ṣe kíni, wọn ò fẹ́ kó wá fún wọn. Ẹ jẹ́ ká gbọ́ ibi tó ti trash.
Wàá máa dish out, o ò ní lè gbà. Lámìdé ó bọ́ta fún ẹ sìn, ó wá ń fọlọ́pàá lé kiri. Gẹ́gẹ́ bó ṣe sọ fún ẹ, ọmọ ìjọba ni, kò sí nǹkan kan tó máa ṣe ọmọ yẹn. Á lọ, á bọ̀, kò ní bọmọdé, á tún bọ̀ta, á tún wá fún ẹ kòbákòbá ni. Is the fact. Ṣé láti gbà tó ti dé, o ò tí ta sí AJ? Ṣé AJ dẹ́ lóhùn? O ò tí ta sí, o ò tí make comment, derogatory comment. Ṣé orí tó bọ́ta kó wá dẹ́ lóhùn? Ó mọ̀ pé nǹkan tó ń nà ẹ́ spiritual ni, out of this realm ni. Ah ah. Àwa gan tá bá ṣe wà yìí, tá kéré nú ayé, tá kéré nú ayé, mo rí pé gbogbo nǹkan tó ń ṣe ẹ́ kò ń ṣojú lásán. That's why mo ṣe go deeper ní ọ̀rọ̀ ẹ láàárọ̀ yìí. Kò ń ṣojú lásán, kò kí ń ṣojú lásán. You have been thinking, maybe look at them. No, because nobody is coming now to come and do show for you apart from ọmọdé tó ń gún ẹ pa. Lẹ́gbàá ló mọ̀ ẹ́, ó mọ̀ ẹ́ tán pátápátá ni. And Lẹ́gbàá is a go through for everybody tó máa fẹ́ fún Lẹ́gbàá ní information because they know he's trustworthy, he can do the job. Ṣáwa fèní kú fọ̀lá kú tá à ní kankan tá a mọ̀. We don't know anything about social media apart from títí ẹ̀ yìí gangan la mọ̀. Òun ló máa gún ẹ pa, ó máa analyse ẹ, analyse ti gbogbo ilé ayé ẹ bàjẹ́ fún ẹ. Àníwọ́ Suleiman, do the needful. Bó bá ń wẹ̀, gba owó lọ́wọ́ wọn. Tó máa fún ẹ lówó, gbà á o, because ojú ìta le. Gbà á, kó sì bọ́ta, kó sì wá tẹ̀ sí lójú. Gbà á, wọ́n ní owó tó fẹ́ ná ni. But péyàn bá wà ní ayé yìí tó yẹ pé ìkà ló fẹ́ ṣe, ọmọ ẹ á jẹ ń bẹ̀ o, aya á jẹ, ìwọ fúnra rẹ̀ á jẹ, generation ẹ á jẹ. Òun là ń kà sílẹ̀ fún ẹ yìí. Tó o bá mọ̀, mo ṣe ọ̀rá ń kà sílẹ̀ fún ẹ. Mo ṣe sọ wípé tó bá jẹ́ wípé mo ṣe sọ pé Ọlọ́run ò kì í ṣe bí inú tọ́lẹ̀tì ọmọ burúkú ìgbà wáyé ló ti ṣe bí ìyá àmọ́ bóyá ìyá yìí bàbá, from the mother side wọ́n ṣe bí, from the father side wọ́n ṣe bí, mother and father side, bàbá àti ìyá bá pàdé, wọ́n tún wá bí ibi sílẹ̀, ibi burúkú. Mo ṣe sọ pé obìnrin yẹn ti fòbò jóná, ti fi inú jóná, ó wá bí ọmọ méjì fún ọkùnrin yẹn gangan gangan gangan. Àwọn méjì yẹn wá jẹ́ ọmọ criminal, ọmọ olè olè. Wọ́n pé olè ẹni bá dà aṣọ borí, ṣé àrùn borí, aṣọ olè ló dàbora. Olè ní ọmọ yìí. Kọ́ pé èèyàn kan ní over 40 something, 40 something account. My brother was asking, tó bá ní business nílùú ìgan ni one account, maybe méjì ló ní nílùú táwa yìí o, maybe oní méjì, bóyá òun fi kan san àwọn darí ẹbí, òun fi kan san owó fún àwọn workers ẹ̀, then personal account, yes, maybe two, parí ẹ̀ maybe four. Ìlú tàdé wà yìí, o lè ní business, o lè ní personal account, kó má mọ̀ nǹkan tó ń wọnú ẹ̀, wọ́n á tú ẹ ní. Ká máa sọ pé 44, ká máa pé 50, I don't know how much. Mo kàn mọ́ pé sọ pé ó ti ó jù yẹn lọ ni o.